Faith cometh by hearing, and it's released by speaking. For the word of God is quick, powerful, creative, constructive, and life-changing. The word of God you're about to hear is from the staple of God's Will Media Network. Get ready for a life-changing encounter with God's Word.
That blood of Jesus,
Ẹ̀jẹ̀ Jésù tẹ rí yẹn,
there is power
agbára ó wà ńbẹ̀.
in it. Because the origin of our problem
Torí orísun ìṣòro wa gan-an òun ni ẹ̀ṣẹ̀.
is sin. All the deliverance, all the sickness, all the everything originated from these three words.
Gbogbo ìtúsílẹ̀, gbogbo àìsàn, Orísun ẹ̀ ọ̀rọ̀ mẹ́ta yìí náà ni ẹ̀ṣí ẹ̀ ẹ̀ṣẹ̀.
S I Sin. So when the blood comes, the blood understands that why sickness is sickness is because of sin.
Nígbà tí ẹ̀jẹ̀ bá wá wá, Òye yé ẹ̀jẹ̀ yẹ pé ìdí tí
Why demonic bondage is demonic bondage is because of sin.
ẹ̀ṣẹ̀ àìsàn fi jẹ́ àìsàn òun ni torí ẹ̀ṣẹ̀.
Why poverty is poverty is because of sin.
Ìdí tí òṣì fi jẹ́ òṣì òun ni ẹ̀ṣẹ̀.
He just go to the root,
Á kàn rọra lọ síbi gbòǹgbò ẹ̀ tó jẹ́ ẹ̀ṣẹ̀.
which is sin, and uproot it.
Á dẹ̀ fọ́ tú.
He doesn't need to tell the branches to dry. He doesn't need to tell the leaves to dry.
Kò nílò láti sọ fún àwọn ẹ̀ka àbí ewé pé kó gbẹ.
He doesn't need to tell the fruits to fall. Once you cut the root of a tree, everything about the tree dies.
Àbí pé kí èso orí ẹ̀ jábọ́. Tó bá ṣáà ti lè gé gbòǹgbò igi, gbogbo nǹkan tó wà lára igi yẹn ó gbẹ nìyẹn. Ó di òkú.
Most of the time, people don't hear this kind of message.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kì í gbọ́ irú ìwàásù bí eléyìí nígbà
So and that is why there is challenge in the body of Christ.
Ìdílé tí ẹ pé ìpèníjà fi wà nínú ara Kristi.
Try what I'm telling you.
Lọ gbìyànjú ohun tí mo sọ yìí.
Just straighten your salvation. Don't don't work on all these demonic, demonic.
Ìwọ kan ṣáà rí i dájú wípé ní òtítọ́ àtòdodo ló gba Jésù Kristi.
You will start seeing yourself in another realm.
Wàá bẹ̀rẹ̀ sí rí ara ẹ̀ ní ìpele mìíràn.
He said, in him
Bíbélì sọ pé nínú rẹ̀
we have forgiveness.
ni a ti rí ìdáríjì gbà.
In him we have redemption.
Nínú rẹ̀ la ti rí ìràpadà.
The forgiveness of our sin
Àní ìdáríjì ẹ̀ṣẹ̀ wa nípa ẹ̀jẹ̀ rẹ̀.
by his blood. Look at what he did to them in Egypt.
Ẹ wo nǹkan tó ṣe sí wọn ní Íjíbítì.
When God was plaguing Egypt,
Nígbà tí Ọlọ́run da àìsàn lu àwọn ará Íjíbítì, ó kàn rọra fún wọn ní ọ̀rọ̀ ìkìlọ̀ kan.
he gave just one instruction. You get the lamb.
Ẹ̀yin ẹ ṣáà rọra wá ọ̀dọ́ àgùntàn.
That is the symbol of the lamb that was slain
Ìyẹn jẹ́ àpẹẹrẹ fún àgùntàn tá a pa
from the foundation of the earth.
láti ìpilẹ̀ṣẹ̀ ayé wá.
And that is Jesus Christ.
Ìyẹn náà ni Jésù Kristi.
He said, put this blood on the entrance of your door.
Ó ní kó sì wá mú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ fi sí ẹnu àtẹrígbà ilé.
Put it on your forehead.
Ẹ fi sí iwájú orí yín.
When the angel of death comes, visit,
Nígbà tí áńgẹ́lì ìparun tó bá wá ń kọjá,
he said, once he sees the blood,
torí áńgẹ́lì kú yìí bá rí ẹ̀jẹ̀, á kàn rọra kò ní fọwọ́ kàn yín kọjá yín.
he's going to pass over. The blood of Jesus is your immunity against affliction.
Ẹ̀jẹ̀ Jésù òun ni àjẹsára rẹ lòdì sí ìpọ́njú.
You are not permitted to go through it.
A ò fàyè gbà ọ́ láti là á kọjá.
Christians these days are going through it.
Àwọn Kìrìsìtẹ́nì lónìí wọ́n ń la àwọn kan wọ̀nyí kọjá.
God didn't say you will go through it.
Ọlọ́run ò sọ pé ìwọ máa là á kọjá.
He said He will preserve you.
Ó lòun yóò pa ẹ́ mọ́.
Don't you know the meaning of preservation?
Ó mọ ìtumọ̀ ìpamọ́ ni.
He will keep you.
Á pa ẹ́ mọ́.
Keeping is different from you.
Á dáàbò bò ẹ́.
Okay, don't worry, you will survive it. That's another.
Ìyẹn yàtọ̀ sí pé à má ṣe yọnu wàá ṣáà là kọjá.
If you are said we are going to survive it, then you see And our challenges is that you see preachers are not helping us again.
Tó bá sọ fún ẹ pé wàá là kọjá. Àwọn ìpèníjà wa dẹ̀ ni pé àwọn ọ̀rọ̀ ìwàásù ò ràn wá lọ́wọ́ mọ́.
When some preacher want to preach, say, don't worry, you are going to fight. Fight what?
Àwọn mìíràn ní à ó fẹ́ jagun.
You will almost die.
Àwa fẹ́ kú.
So when they prepare your mind
Nígbà tó bá ti pèsè ọkàn ẹ sílẹ̀ pé wàá jìyà gan, pé o kàn ní kú sínú ẹ̀
that you are going to suffer, but you won't die inside it. So you are ready, ready. So people like us, they despise our messages. They feel that why are you making this thing so simple? And
Irú wa ìbáyìí wọ́n máa kẹ́gàn ìwàásù wa pé "Ah, kí ló wá jẹ́ kẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ rọrùn bẹ́ẹ̀?"
When Jesus was with the disciples,
Nígbà tí Jésù wà pẹ̀lú àwọn ọmọlẹ́yìn,
they didn't have malaria.
wọn ò ní àìsàn ibà.
And In Matthew chapter 17, when he was praying,
Mátíù orí 17 nígbà tí ó ń gbàdúrà.
he said that they are in the world,
Ó ní wọ́n wà nínú ayé o, ṣùgbọ́n wọn kì í ṣe ti ayé.
but not of what? The world. What did he say God should do?
Kí ló ní kọ́lọ́run ṣe?
Did he say see them through?
Ó ní ṣé kọ́lọ́run kó mú wọn là á kọjá ni?
Eh? He said, keep them.
Ó ní kọ́lọ́run kó pa wá.
That was where I got a revelation
Ibi tí rí ìfihàn
that as a pastor,
pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run,
that you can pastor 10,000 people
pé èèyàn lè ṣe olùṣọ́àgùtàn lórí 10,000 ènìyàn
and not lose anyone.
kí èèyàn má sì sọ ẹyọ kan nù nínú wọn.
That's what I was preaching, that I received serious. You say, "Ah, what do you mean? Ah, you see, you don't know."
Wàásù tí mo ṣe leléyìí. Mo sì rí àwọn àtakò àti Jésù sọ.
When Jesus was talking, he said, "All that you gave me, I kept."
Ó ní gbogbo ohun tí o fi fún mi, ó ní mo pa wọ́n mọ́.
Because he was the pastor, he was the shepherd. He said, "All that you gave me, I kept."
Torí pé òun gbogbo fún mi, gbogbo ẹ̀ ni mo pa mọ́.
The only one that got lost,
Ẹyọ ṣoṣo tó sọnù,
because he killed himself by himself.
torí òun fúnra ẹ̀ ló pa ara ẹ̀.
What did he call his name?
Kí ló porúkọ rẹ̀?
The son of perdition.
Ó pè é ní ọmọ ègbé.
I did everything to rescue him.
Gbogbo nǹkan ni mo ṣe láti gbà á.
Understand Christianity.
Ẹ jẹ́ kí òye ìrìn àjò yìí kó yé wa.
Understand Christianity.
Jẹ́ kí òye ìrìn àjò Kìrìsìtẹ́nì kó yé wa.
So long as Jesus was with them, they were preserved.
Níwọ̀n ìgbà tí Jésù wà pẹ̀lú wọn, ààbò wà lórí wọn.
And now he's with you.
Nísinsìnyí ó wà pẹ̀lú rẹ̀.
Do you know Jesus is with you?
Ṣé o mọ̀ pé Jésù wà pẹ̀lú rẹ̀?
But if you don't know he's with you, as simple as that statement is,
Ṣùgbọ́n tí ìwọ kò bá mọ̀ pẹ̀lú rẹ̀, bí ọ̀rọ̀ yìí ṣe rọra kéré yẹn, èṣù á máa pọ́n ẹ lójú.
the devil be affecting you. Each time you see some things happening,
Nígbà tí a bá rí pé àwọn kankan ń ṣẹlẹ̀,
some shaking, some. Do you know what the devil wants to prove?
Jẹ́ mọ̀ nǹkan tí èṣù fẹ́ fìdí ẹ̀ múlẹ̀.
He wants to convince you that Jesus has left you.
Ó fẹ́ yí ẹ lọ́kàn padà pé Jésù ò sí lọ́dọ̀ ẹ.
He's always attacking the helmet of your salvation.
Nígbà gbogbo la máa ta ọfà sí igbá àyà ìgbàlà.
Because that is your stronghold to access everything
Àṣíborí ìgbàlà ẹ. Torí ilé ìṣọ́ gíga ẹ nìyẹn láti lè rí ohun gbogbo gbà.
that redemption has. I told you that deliverance is the easiest thing to receive.
Mo sọ fún yín pé ìtúsílẹ̀ ló rọrùn fún wa jù láti rí gbà.
But you see, building your own altar to keep your deliverance.
Ṣùgbọ́n pé kó o gbé pẹpẹ rẹ dúró pa ìtúsílẹ̀ rẹ mọ́.
That you don't need any pastor.
Pé ìwọ ò ní nílò olùṣọ́àgùtàn kankan.
You see all this witchcraft operation that pastors are doing in church.
Gbogbo àwọn ọ̀rọ̀ àjẹ́ tí olùṣọ́àgùtàn ń dojúkọ nínú ìjọ yìí kì í ṣe ìfẹ́ Ọlọ́run.
It's not the will of God though. That they are controlling people's life. That is wrong.
Ká máa ṣàkóso ayé àwọn ènìyàn.
A pastor is a coach.
Olùṣọ́àgùtàn jẹ́ adarí.
He will teach you how to play the ball in the field
Ó máa kọ́ ẹ bó ṣe máa gbá bọ́ọ̀lù lórí pápá.
so that the victory will be you
Nítorí náà ìṣẹ́gun yẹn ìwọ gọ́gọ́gọ́ ló máa ní
under his watch.
lábẹ́ ìṣàkóso rẹ̀.
Do you know why? So that when pastor is not around
Nígbà tí olùṣọ́àgùtàn bá sí nítòsí, tí èṣù bá yọjú, kó tó pe olùṣọ́àgùtàn rẹ,
and the devil comes, before you call your pastor, the ambulance would have carried the devil to the hospital.
Èṣù yẹn wọ́n á ti gbé lọ sílé ìwòsàn.
Because you would have finished him yourself.
Torí wàá ti ba yé ẹ̀jẹ̀.
You just call your pastor, "Hello, pastor."
Wàá kàn pé olùṣọ́àgùtàn yẹn pé ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o.
Yes. That idiot came, but
Olórí burúkú yẹn wà.
bless God, he's on his way to the hospital.
Wọ́n ní sí báyìí ọ̀nà ilé ìwòsàn ló wà.
He's in coma right now.
Kò mọbi tó wà mọ́ báyìí.
Then your pastor will say, "Okay, all right. Did you check his pulse rate?"
Ṣé ẹ wo bó ṣe ń mí?
I didn't check that one. Okay.
Mi ò ṣàkíyèsí àti wo.
Let me give you some other sledgehammers. Go and finish what you have started.
Lọ parí iṣẹ́ tó ti bẹ̀rẹ̀.
That go to where they admit him in coma and
Ibi gan tó ń gbé lọ yẹn kó lọ kúkú lọ fọ́ orí ẹ̀ dànù.
That is how it should be.
Bó ṣe yẹ kó rí gan nìyẹn.
You discover that when you come and tell me that you did vigil and you got this success, I'm always very happy.
Wàá rí pé nígbà Tó bá ń wá wá òṣìṣẹ́ òru àṣeyọrí báyìí ni mo ní inú mi máa ń dùn.
That's a sign that my job is impactful.
Àmì pé iṣẹ́ mi ó ń yọ nìyẹn.
Not you see my ear
Ìyẹn kó "Ah, ẹ wo etí mi."
and I lay hands on the ear.
Màá gbọ́wọ́ lé etí.
When you lay hands on that one, it was okay.
Nígbà tó ìyẹn
The left one now has problem.
ìyẹn ó ti ó ti dáa.
You lay hands on it again.
Ó tún gbé ọwọ́ lé kejì.
Next tomorrow, say it's my leg.
Ó tún dọ̀la ẹsẹ̀ mi nì.
The next week, your left leg. What?
Ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹsẹ̀ kejì.
You are making it look like as if Jesus didn't die for you.
Ó wá ń dàbí pé Jésù ò tiẹ̀ kú fún ẹ.
He died for you the way he died for me. There's no difference.
Bó ṣe kú fún ẹ náà ló ṣe kú fún èmi náà.
I'm just privileged to be your coach.
Mo kàn ní àǹfààní láti jẹ́ olùdarí ẹ ni.
Amen. So, the first thing you need to know
Nítorí náà ohun àkọ́kọ́ tó nílò láti mọ̀
is that once you are redeemed,
ni Pé tó bá ti lè di ẹni ìràpadà,
let this sink into your spirit.
jẹ́ kí ọ̀rọ̀ yìí kó wọ inú ẹ̀mí ẹ lọ.
Satan cannot attack you.
Sátánì kò lè ta ẹ́ lọ́fà.
We used to believe.
Àwa máa ń gbàgbọ́.
Okay, let me ask you a question.
Ẹ jẹ́ kí n béèrè béèrè lọ́wọ́ yín.
Show me in the scripture
Ẹ fi hàn mí nínú Bíbélì
where a child of God was standing
níbi tí ọmọ Ọlọ́run
in the will of God and the devil attacked him.
nínú ìfẹ́ Ọlọ́run tí èṣù dẹ̀ wá ń ta lọ́fà.
The Bible said that they dare not join them.
Bíbélì wípé wọn ò lè darapọ̀ mọ́ wọn.
They put Peter in prison.
Wọ́n fi Pétérù sínú ọgbà ẹ̀wọ̀n.
The angel came and opened the prison.
Áńgẹ́lì wá, ó wá sílẹ̀kùn fún un.
They have immunity against arrest.
Wọ́n ní àjẹsára lòdì sí àhámọ́.
They were problem to the Sanhedrin, the Sadducees, and the Pharisees. They can't do them.
Àwọn Farisí, Sadusí, wọn ò lè bójútó wọn.
They can't kill them. There's nothing you want to do.
Wọn ò lè pa wọn, kò sí nǹkan tó lè fi wọ́n ṣe.
Then I began to study.
Mo wá bẹ̀rẹ̀ sí ń wo kíyèsí.
How did they kill Stephen?
Báwo ni wọ́n ṣe pa Stefanu?
Then I checked.
Mo wá wò ó.
That was not where it started. We just read that Stephen was killed. No.
A kàn déédéé kà á ni pé a pa Stefanu, kì í ṣe bí tó ti bẹ̀rẹ̀ nìyẹn.
It was when the church started fighting.
Ìgbà tí ìjọ bẹ̀rẹ̀ sí ń jà,
The devil couldn't penetrate them.
èṣù kò lè wọ àárín wọn.
He couldn't touch them.
Kò lè fọwọ́ kàn wọ́n.
He looked at it.
Ó wá wò ó.
From outside, he can't fight them.
Láti ta kò lè bá wọn jà.
Then he initiated a fight within them
Ó wá dá ìjà sílẹ̀ láàárín wọn nípa ẹ̀tàn.
through deception. The Bible recorded that some widows were maltreated over the other ones.
Sọ tó àwọn òpópó kan.
Or you didn't read that in Acts of the Apostles chapter 5, chapter 5 and chapter 6.
Ṣe kabẹ̀ ní Orí karùn-ún orí
So when there was strife,
Nígbà tó wọ́n bẹ̀ sí ń jà, ṣe rí bí Sàtánì ṣe wọlé?
did you see how he entered now? When they were in one accord and they were fellowshipping together,
Nígbà tó wà ní ìṣọ̀kan tí wọ́n ń jọ́sìn papọ̀, Sàtánì ò lè dé àárín wọn.
no Satan. Did you know that the whole of us here
Ṣé mo pé gbogbo wa táwa ń bì báyìí
can turn this world upside down
a lè dorí ayé yìí kodò
if we practice love,
tá a bá gbègbè ayé ìfẹ́,
if we love each other sincerely
tá a bá fẹ́ràn ara wa tọkàntọkàn,
and decide to be our own brother's keeper,
tá a sì gbìyànjú láti jẹ́ olùṣọ́ arákùnrin wa,
regardless of individual weaknesses?
Láì wo àìlera ẹnikẹ́ni.
There is no Satan anywhere.
Kò sí Sàtánì níbì kankan.
I'm telling you, we won't discuss Satan for 30 years.
Òótọ́ mo sọ fún yín. Àti ẹni sọ̀rọ̀ Sàtánì fún dídí 30 ọdún.
Nobody will talk about it.
Kò sẹ́ni tó máa sọ̀rọ̀ nípa ẹ̀.
How many times did you read about Satan in Acts of the
Ìgbà mélòó lẹ kà nípa Sàtánì nínú Ìṣe Àwọn Àpọ́sítélì?
When they were united.
Nígbà tí wọ́n wà ní ìṣọ̀kan.
And when the Spirit of God came upon them in Acts of the Apostles chapter 2, what The Bible said they were together in one accord in one
Ní orí kejì, nígbà tí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ sórí wọn. Wọ́n wípé wọ́n wà ní ìṣọ̀kan.
One accord in one place.
Ó wà ní ìṣọ̀kan ní ibì kan.
And the Spirit came
Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí ìjì líle.
like a mighty wind. He saw their unity.
Ó rí ìṣọ̀kan wọn.
He sped up from heaven to come and take over.
Ó sọ̀kalẹ̀ láti ọ̀run wá láti wá bá wọn.
And they were endowed with power.
Àwa kún wọn fún agbára.
The Bible recorded that he said nobody calls himself anything.
Bíbélì sọ pé kò sẹ́ni kankan tó pe ara ẹ̀ kó jámọ́ kankan.
There was no difference between the rich and the poor.
Kò sí ìyàtọ̀ láàárín ẹni tó lówó àti ẹni tí kò ní.
He said those who had, they sold what they had and they shared it among those who didn't have.
Àwọn tó ní wọ́n ta nǹkan tí wọ́n ní, wọ́n pín láàárín ara wọn.
He said nobody lacked anything among them.
Kò sẹ́ni tó ṣe aláìní ohunkóhun láàárín wọn.
Sickness was not permitted to penetrate.
Àìsàn ò ráyè wọ àárín wọn.
Poverty was not permitted to penetrate.
Òṣì ò ráyè wọ àárín wọn.
They were super preserved.
A pa wọ́n mọ́ púpọ̀.
Not that the devil liked them.
Kì í ṣe pé bóyá
He hated them with a passion.
èṣù ó kórìíra wọn púpọ̀.
But there was nothing he could do.
Ṣùgbọ́n kò sí kankan tó lè ṣe.
The message you just listened to is from the staples of God's Will Pentecostal Interdenominational Ministries. We hope you've been blessed richly. To get more messages such as this, connect with us on social media. God's Will Pentecostal Interdenominational Ministries on Facebook, God's Will Pentecostal Interdenominational on YouTube. We are located at number 1 Total Deliverance Cathedral, Aule Bus Stop, off Elisha Garage, Akure, Ondo State. Thank you for listening. God bless you.